سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adá ọpẹ́ fọ́lọ́run ọba,
Alhamdulillah.
àlékún kí Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run, kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tí a ń bá lọ ní ìjẹ́jọ́, ọ̀rọ̀ al-istidad li shahr Ramadan, ìmúra kalẹ̀ dé oṣù Ramadan. Àmín. Ó tó kan tí a múra dé. Ẹbá sọ fún wa níjẹ̀ẹ́jọ́, ẹni tó wá fẹ́ rí oore tí bẹ ní Ramadan, tó wá fẹ́ rí mú, àbí kó múra dé. Bàbá jẹ́ múra dé, ó ní nǹkan tá fi múra dé. Ó ní àwọn oore yóò fi ní bá kò fi ní bọ́ máa lọ́wọ́. Nínú nǹkan tá a sọ níjẹ̀ẹ́jọ́, ó ní ká túbá níbi ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ nù. Ká má fi ẹ̀ṣẹ̀ wọnú Ramadan. A sọ fún wa pé ẹ̀ṣẹ̀ tá a máa ń ṣẹ̀ òní, ọ̀nà méjì ló pín sí. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe irú ẹ̀, kò ní jí kọ́lọ́n bá gba àwọn ṣẹ́ dáadáa tí yẹn bá tún ṣe, kò ní gbà lọ́wọ́ wa ni. Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tí yẹn bá ṣẹ̀ wọ́n, bẹ́ẹ̀ bá kírun, Ọlọ́run ní gbà run lọ́wọ́ yẹn. Bẹ́ẹ̀ bá tún gbàwẹ̀ náà, Ọlọ́run ní gbà torí ẹ̀ṣẹ̀ òun ni. Àwọn ẹ̀ṣẹ̀ báyìí, òun làwọn ẹ̀ṣẹ̀ tó bá ní kan sí pẹ̀lú ẹbọ. Àti fún aláwọn àpẹẹrẹ, bí yẹn bá di nǹkan mọ́lé, ẹbọ ni o. Yà di nǹkan mẹ́nu ọ̀nà, ẹ fi ń dáàbò bóra yín, ṣíríkì ni. Àbí kí yẹn tètè túbá bí eléyìn kó tó kú, àkáwẹ̀ tó dé. Bí yẹn bá sì so nǹkan mọ́lé, tẹ́mi rẹ̀ sì ń bẹ́ bí kíní yìí ní dáàbò bò wá, tẹ́mi rẹ̀ ń bẹ́ ń bẹ́. Bí yẹn bá ń gbáwẹ̀, tí yẹn ń kírun, ń tan rẹ̀ ní o. Bákan náà kí yẹn ṣẹ́ wò, ẹni tí ń yẹ̀ wò gangan àti ẹni tí ń lọ sọ́dọ̀ wọn, ká jìnnà sáwọn nǹkan wọ̀nyí. Ẹ̀ṣẹ̀ kejì, ó ní àwọn ẹ̀ṣẹ̀ tó já sí pé bẹ́ẹ̀ bá ṣẹ̀, Ọlọ́run lè forí jìyàn. Àwọn eléyìí náà ká gbìyànjú ká fi wọ́n lẹ̀, ká má débẹ̀ mọ́. Bákan náà, ta tó ṣàlàyé níjẹjọ́ bó láti bẹ̀rẹ̀ àwẹ̀. A ṣàlàyé bí a ṣe máa ń rí oṣù, bá ṣe bẹ̀rẹ̀ àwẹ̀, a ṣàlàyé eléyìí náà. Náà ó ṣeéṣe bọ́nà bá fẹ́ bẹ́ẹ̀, pé nínú àsìkò tá a wà yìí kó tó di Ramadan, ó lè jẹ́ eléyìí, ó ṣeéṣe kí eléyìí jẹ́ ìjókòó ìgbẹ̀yìn before Ramadan. Kọ́lọ́mọdé ó gbégbé yẹn pápátá nínú ìsinmi ayé wa, torí kò sí tọ́lọ́wọ́ bọ̀ lè ṣe. Ṣùgbọ́n léyìí láfi gbérọ̀ tá a tún lọ rí lẹ́yìn àwẹ̀. Àmọ́ àwọn èso wà sí rọ̀ nínú Ramadan náà ní kò sígbà tí ó yẹ kí mùsùlùmí gbọ́ wà sí. So tafsiru wà ní Masjidu Fatima, Masasi Fatima. Bí wọ́n fẹ́ gbọ́ tafsiru níbi Masjidu Fatima, 5 sago 6, wákàtí kan nínú àwẹ̀ nù lójoojúmọ́. Bákan náà tafsiru àwọn ọmọ ní gbogbo ọjọ́ yomul ahad, kò nígbà tó ṣe tafsiru gbogbo Sunday pátá àmọ́ tafsiru káwẹ̀ tó dé àtẹ̀yìn àwẹ̀. Ní bá dé Sunday ọ̀la nísìnyí, ní bá wá mọ́sálásí Fatima yóò di tafsiru gbọ́. So àmọ́ tinú àwẹ̀, so ìrọ̀lẹ́ ní aago 5 sí aago 6. Náà àwọn ọ̀rọ̀ tá fẹ́ sọ lónìí yóò pín sọ́nà méjì, torí àwọn bí básìkò ṣe rí. Àwọn nǹkan tó jẹ́ súnnà tó yẹ ká sínú Ramadan, Àtàwọn nǹkan tó yẹ bídà táwọn yẹn máa ń ṣe ní Ramadan táwọn jìnà sí sẹ́gbẹ́ agbọ́rọ̀ jìnà sí ní bídà ni á jìnà sí súnà. Gbogbo tó bá ti jẹ́ súnà ní Ramadan, òun nìkan tó máa ń fa dáadáa fún wa. Àkọ́kọ́ níbi sahur, jíjẹ sàárì, ó ní nǹkan tán pè ní àrí jíjẹ. Àsìkò kan náà pè ní sahur, àsìkò kan náà pè bẹ́ẹ̀, àsìkò ní bí a fẹ́ jẹ sàárì nísìnyí, ìwọ ọmọ jẹ sàárì lágo 2 òru kó lóun jẹ sàárì. Sàárì kọ́ ń jẹun o. Tó fi jẹ́ pé ládá tí ń bẹ́ ń bí sàárì èèyàn nígbà tásìkò sàárì bá ti wọlé, bẹ́ẹ̀ bá jẹ́, bẹ́ẹ̀ fẹ́ jẹ sàárì nísìnyí bí aago 3:30, aago 4, sàárì tó wá dáa jù ó ní sàárì tó súnmọ́ àlìfájàrí. Ẹ wo Islam bó ti dáa tó. Ànábì ní ẹ lọ́ra kẹ́ tó jẹ sàárì,
Sallallahu alaihi wasallam. Yára sí ẹni.
ẹ wá yára sínú, ẹ yára sínú tán ní ọsọ yìí náà, tán sọ yìí náà fún ọ yìí náà o, wọn ò ní ọ sínú kí oòrùn mẹ́wọ̀ o, wọ́n ní ayára sínú ìdánilọ́ àwọn sínú tẹ́lẹ̀ mọ́ wánu.
Àlùfájà yìí.
So ká lọ́ra jẹ sàárì. So èyàn lè jẹ sàárì di lásìkò tá a wà yìí, èyàn lè jẹ sàárì di 5 minutes to 5. Eh?
Ẹnìkan 5:30.
Ha! Ó yẹ àárọ̀ lọ jẹun. Èyàn lè jẹ́ di 5 lásìkò tá a wà yìí ni o. So update rẹ̀. So àwọn tí a bá ní access sí Fatima Mosque ní WhatsApp, sọmọ update ẹ̀ fún wa. Kí ló fà ó sì pàtàkì púpọ̀. Àwọn nǹkan bẹ tó yẹ pé mistake ni níbi ọ̀rọ̀ sàárì. Lásìkò Ànábì sallallahu alaihi wasallam, ìrun náà wọ́n fi ń stop sàárì.
Sallallahu alaihi wasallam.
In tó wà ní tíra nù. Ìtí wọ́n bẹ̀rẹ̀ tíra yìí náà, ó ní àwọn àfá àwọn mùsùlùmí náà wọ́n tẹ̀lé. Ìrun náà fi ń stop sàárì. But lásìkò Ànábì, wọ́n máa ń sọ àsìkò àlfájàrí.
Sallallahu alaihi wasallam.
Lásìkò tí wọ́n yà yìí, sáà mọ́ sálfájàrí. Àwọn èso nítorí léyìí, ìwọ́n tó máa ń retí àsàlátù khairu mina naomi kọ́ tó fún oúnjẹ lẹ̀, gbàgbé ẹ̀, oúnjẹ àárọ̀ oúnjẹ.
Nínú náà.
Àkò láwẹ̀. Wọ́n pàṣàlátù, ó yá wọ́n pàṣàlátù ẹ̀dá dó. Ọ̀ tí jẹun àárọ̀ kan tó pè é. So ẹ̀rì pọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ní ìwà yìí, wọ́n fi àsàlátù khairu mina naum ní nǹkan bí kíni 15 after 5, 20 after 5.
5:30.
Bí yẹn bá jẹ sàárì di 15 after 5 lásìkò tá a wà yìí o, lásìkò tá a wà yìí o, 15 after 5 kí yẹn bá jẹ sàárì, oúnjẹ àárọ̀ ní jẹ kò láwẹ̀. So ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí so wọn ò kí ń tẹ̀lé àsìkò yìí. So tẹ́ẹ̀ máa ń tẹ̀lé, tẹ́ẹ̀ máa ń retí àsàlátù khairu minan naumi, so yẹn fẹ́ jẹun àárọ̀ nù. So káàkiri lọ́mọ àsìkò tá alfájàrí yọ, alfájàrí yọ báyìí lásìkò tá a wà yìí nísìnyí bí nǹkan bí 5 minutes after 5, aago 5 ó kọjá ìṣẹ́jú 5, òun alfájàrí yọ. So àwọn sọ pé kó ti stop oúnjẹ sàárì rẹ, sẹ́kẹ̀tì lágbo mélòó ní kó máa stop rẹ̀? 5 minutes to 5, kó máa fi yókù sinmi. So kìíní yẹn ó lè máa wẹ́yìn, kò ní lọ wájú. Tó bá tún wáyá báyìí fẹ́ parí, ó tó máa tó kíní yìí yóò máa lọ wájú. So láti lọ pé ká gbìyànjú káwọn bá sì máa update ẹ̀, tó bá ti ń change ká máa mọ̀, tó bá ti ń change ká máa mọ̀. So lára àwọn súnà tó wà bẹ́ẹ̀ nìyẹn. Kọ́dà ní
Ẹ̀jọ́ tó lọ ètò rẹ̀ sọ ní last week náà ká tó túká tó gbàgbé ìbá ní within 2 or 3 minutes nọ́mbà tẹ́lẹ̀ fún wa.
ok Ok, nọ́mbà WhatsApp Fatima Mosque. Okay.
081
081
68
68
53 53 40 70 70
53 40 70. 081
68 53 40 70.
68 53 40 70. Lẹ́ẹ̀kan sí.
081 68 53 40 70.
081 68 53 40 70. Inshallah, programu àwọn sí programu ní rí rẹ́díò nínú àwẹ̀ náà. So àsìkò tí a máa ṣe wọ́n bá ti fún wa, á ṣẹlẹ̀ sí so WhatsApp.
Ẹ́ tàjọ́ ọ́ hard ni.
No, SND.
Ọ́ sẹ́ni pé ọ́ nìkan hard rẹ, ọ́ request pé hard me, wọ́n á hard rẹ, kò tí yẹ ọ. Náà bákan náà nínú àwọn kan tẹ́ ká sáré sàràyé, àwọn ìlú wọn láwọn láìkí káwọn jẹun òru, káwọn jẹun òru, kọ́dà bó ṣe gẹ́ omi kíyàn mu. Ànábì ní tasaharu, Ànábì ní ẹ máa jẹ sàárì o, fa inna sahur baraka, nítorí pé albarika orí ajẹ́jẹ́ tán ń bẹ níbi sàárì tá máa ń jẹ. So ká máa jẹ, ká gbìyànjú ká máa jẹ sàárì. Bákan náà àwọn kan bẹ tọ́lọ̀ ọba fún, àwọn kan bẹ tọ́lọ̀ ọba tó yọ̀dá àwẹ̀ fún. Àwọn tó yọ̀dá àwẹ̀ fún yìí wọ́n pín méjì. Àwọn kan bẹ ó yọ̀ǹda àwẹ̀ fún wọn, àmọ́ dá àwẹ̀ yẹn wọ́n dá padà tó bá di ẹ̀yìn àwẹ̀. Àwọn kan bẹ ó yọ̀ǹda àwẹ̀ fún wọn, irú àwọn eléyìí tó bá di ẹ̀yìn àwẹ̀ wọ́n ò ṣe kí nìyí, wọn ò ní dá padà. Mo fẹ́ wá ẹ̀kọ́ ni o. Suratul Baqara, ya ayyuhal ladhina amanu, àyà wọlé kutiba alaykum siyam. Naam, mo ti rí yáwó ìtẹ́sí 183.
183.
Ọlọ́ni yá ayyuhal ladhina amanu, ọlọ́ni mo pẹ̀yìn tẹ́ ní iman, kutiba alaykum siyam, wọ́n ṣe àwẹ̀, wọ́n ṣe lọ́rọ̀ yẹn fún yín, kama kutiba ala alladhina min qablikum, gẹ́bọ́ ti ṣe lọ́rọ̀ yẹn fáwọn tán wá síwájú yín, la'allakum tattaqun, kẹlẹ́bà bẹ̀rù Ọlọ́run ọba. So ìtàn lọ múnú àwẹ̀ nu ìbẹ̀rù Ọlọ́run, kí ẹ gbìyànjú kó rí mú kó sì mú jáde bẹ́ẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ fún wa. Ọlọ́run ní ayyama ma'dudat, àwọn àsìkò tá fi gbàwẹ̀ yìí, àwọn àsìkò tó ló ń kà ní asàlàyé fún wa níjẹ̀jọ́. Faman kana minkum maridan, ẹni tó wá rẹ̀ nínú yín, aw ala safari, àbóńsẹ́ni àjò. Ìyẹn ni pé ẹni tó bá rẹ̀ abẹ́ni tó ń sẹ́rìn àjò, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn. Kọ́lá fún wọn pẹ́ rúkṣọ̀ ni. Bẹ́ẹ̀ bá travel láti yàyín tó ń lọ sékòó, tó ń lọ sí Ìbàdàn, tó bá wù ọ́ ọlọ́sẹ́kí nìyí, ó lè fàwẹ́lẹ̀. Kọ́dà bẹ́yẹn bá fi àwẹ́lẹ̀, súnà ló ṣe. Bẹ́yẹn bá sì gbà àwẹ̀, kí ló ṣe yìí? Súnà ni. Ìkan wá dájú kan lọ. Àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam nínú àwẹ̀, nínú àwọn tán wà ní ojú ogun, àwọn kan fi àwẹ̀ lẹ̀, wọn ò gbà, àwọn kan gbàwẹ̀. Àwọn tí wọ́n ń gbàwẹ̀ òríra wọ́n rí ẹni tí ó dáa ju ẹni kejì lọ. Àwọn tí wọ́n ò sì gbà, àwọn náà sí kíni yìí. Àmọ́ gbà mí máa ń wà kéèyàn máa gbàwẹ̀, ìmọ̀ wọn afdol. Tó bá yẹ pé à ń lọ ṣe iṣẹ́ tó ní kàṣí pẹ̀lú iṣẹ́ ẹ̀sìn, kìí sí oko owó rẹ̀ láńsọ o, iṣẹ́ ẹ̀sìn. Ẹni tó bá fi àwẹ̀ lẹ̀ níbi iṣẹ́ ẹ̀sìn, ó rọrùn fún òun kó nìyí kó gba ọ̀pọ̀lọpọ̀ lágbá. Ànábì sallallahu alaihi wasallam wọ́n jáde lọ sí jihad pẹ̀lú àwọn sọ̀hábà. Inú àwẹ̀ wá ní àwọn kan fàwẹ̀ lẹ̀, wọn gbà, àwọn kan gbàwẹ̀. Nígbà tí wọ́n wá débẹ̀, ó wá ní kí wọ́n ṣe àwọn iṣẹ́ kan, báyá wọ́n kan pẹpẹ tí wọ́n fi sùn àti wọ́n fi ṣe gàgá ọrùn. Àwọn tí wọ́n gbàwẹ̀ wọ́n sì kéde yìí, wọ́n rẹ̀ sí dáadáa. Ànábì ní àwọn tó gba àdísánà ládá. So tí bó bá rẹ̀yàn, àárẹ̀ tí ń dààmú rẹ, èyí lè fàwẹ́lẹ̀. Tó bá jẹ́ sí pé èyàn pé èyàn lè rí àyàn tọ́jú, ọ̀tọ̀ lélẹ́yìn kéṣì ọ̀tọ̀ ni wá. Gbogbo yìí bá jẹ́nú àwẹ̀, a ní gbogbo àyẹ̀ tí bá ti ń ṣèyàn, àyàfi bá yẹ pé àárẹ̀ yìí ó lè rọ́gbọ́n dá sí pé à ìyìn ní lógùn, mo lè gba abẹ́rẹ́ ní ọwọ́ kí ni yìí ní sáàrì tí sì lògùn, so mo lè fi mọ́lẹ́jì ẹ̀, ó dáa. Àmọ́ tí ò bá sí mọ́lẹ́jì, àárẹ̀ tí máa ń ṣe ọ́ kìí sí ọ́sà nìkan, bí bàbá kí ọmọ lẹ̀ tọ́ ọ̀ráwẹ́ tọ́ ọ fi ibẹ̀ ọ fi àwẹ́lẹ̀ o sẹ́gẹ́tì sí yìí. So bákan náà bí ẹ bá ṣe ìrìn àjò náà, ìyẹn lè fàwẹ́lẹ̀. Àwọn eléyìí Wọ́n ó dá àwẹ̀ wọn padà lẹ́yìn àwẹ̀. Nínú àwọn tọ́lọ̀ bá tó yọ̀ǹda àwẹ̀ fún táwọn ò ní dá àwẹ̀ kan padà, àyà tó tẹ̀lé ló ń ṣàlàyé rẹ̀. Nínú àyà kan náà ni Ọlọ́run ní wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'am miskin. Ọlọ́run ní àwọn tí wọ́n bá fáìndì kí wọ́n gbàwẹ̀, wọ́n fáìndì difficult, wọ́n ní pé káwọn gbàwẹ̀ yóò jẹ́ ìnira fáwọn. Kéèsì tí wọ́n yàtọ̀ sáwọn tó rẹ̀, kéèsì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹni tó rẹ̀, ẹni tó wà nínú àjò, Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ wọn, ó ní wọ́n dàpà lẹ́yìn rẹ̀. Àmẹ́ tó bá jẹ́ pé ó rí pé kó wọ́n gbàwẹ̀, ó rí gẹ́gẹ́ bí ìnira, Ọlọ́run láwọ̀ eléyìí wọ́n fi àwẹ̀ lẹ̀, wọ́n á máa fáwọn èèyàn lóúnjẹ, àwọn á ní gbàwẹ̀ mọ́, wọn ò ní dá padà ní ẹ̀yìn àwẹ̀. Àwọn eléyìí nínú wọn òun lẹ tó bá rẹ̀, àmọ́ rẹ̀ yìí ìwọ kan tí kò lè san mọ́. Àwọn dókítà jọ pé àárẹ̀ ọlọ́jọ́ pípẹ́ tó yẹ pé èèyàn ti jákàmọ̀ná lórí kíni yìí, lórí lílọ rẹ̀, tó sì jẹ́ pé àárẹ̀ òun ò lè jẹ́ kéèyàn ṣe kíni yìí, kéèyàn gbàwẹ̀. Àárẹ̀ míì lè máa ṣe èèyàn tí ó pẹ́, èèyàn lè lọ́gbọ́n ọdún mẹ́, but kò lè dí kíni yìí, kò lè dí àwẹ̀ lọ́wọ́ o. Màtínú rọ̀ wá dúró pé àwọn àtẹ̀tíṣe rí tí pẹ́tà ò ti mọ̀ tó ẹ̀ wo fáìlì níbi kọ́tù lápèjúwe nísìnyí, irú ọ́sà nísìnyí lápèjúwe ọ́sà mi ń bẹ, èèyàn lè mọ́lẹ́jì ara àyàn láàrin ìsinu sísáàrì tí ò ní dààmú yàn, ó sì lè jẹ́ ọ́sà ọlọ́pípẹ́. Sẹ́pẹ́ ń tẹnumọ́ ọ́rọ̀ àfáfá ló sọ fún ọ, omi kọ́ òní tí ń yàn fún ọ nísìn. Ọ́sà mi lè mọ́ ti wà fún yàn pé ó lè tó gún ọdún títí ń dààmú yàn, sẹ́pẹ́ àárẹ̀ ọlọ́jọ́ pẹ́ lọ́nà náà. Àmọ́ ìyẹn máa ń rọ́gbọ́n dá sóhun. Ọgbọ́n dá rẹ̀ ni pé bọ́ bá lògùn ní sáàrì, tó bá sì jẹ àwọn kankan ní sáàrì, àbọ̀mọ̀ kankan ní sáàrì, ó lè kó ara, ó lè jẹ́ ká, ó lè fún ọ ní okun ara tó kí nìyí tí ó fìdí sínú. Irú eléyìí ò ní ìwò ní fàwẹ́lẹ̀, àyàfi lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ti ń dààmú rẹ lọ́mọ fàwẹ́lẹ̀, ó sì kí nìyí, ó sì dá padà. Àmọ́ wọ àwọn kan bẹ́ẹ̀ pé ó jẹ ẹ̀rẹ́ wákàtí wákàtí ni, ẹ mọ́ àwọn sábà ní kọ́rọ̀ pọ̀ òfin jẹ́ kọ́nà wọn ni kọ́ máa da bisikíìtì, wọ́n ní kọ́ máa da sápò, ẹ̀pà gúgúrú wọ́n ní kọ́ máa da sápò rìn, ẹ̀ ti gbọ́ rí. Tí ó bá fẹ́ yíwọ́ ọ́sáré wọn jẹ́ ọwà pí ọta sí. So irú eléyìí ohun, àwọn eléyìí ó fi àwẹ́lẹ̀, wọ́n a máa fún èèyàn kọ̀ọ̀kan ní oúnjẹ lójoojúmọ́, lóúnjẹ tí wọ́n kéde oúnjẹ tí wọ́n náà lè jẹ. Tó yẹ pé sáàrì ló fẹ́ mú ni, ọmú sáàrì. Kálásìkò sínú ló fẹ́ mú ni, ọmú sínú. Bákan náà nínú wọn òun làwọn tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ iṣẹ́ tó ní agbá gan. Ẹgbẹ́ àwọn iṣẹ́ kan ń bẹ, èmi ń dákọ̀ iṣẹ́ kankan dé tó wà mí rí pé wọ́n tó kọ́lá fà dákọ̀ sẹ́ mi.
Wọ́n dákọ̀ àgbẹ̀.
Èmi ò dẹ́ ọ̀dà àgbẹ̀lẹ̀mí náà
Wọ́n dákọ̀ àgbẹ̀.
Ń ṣiṣẹ́ tara rẹ̀ àbí ti ṣiṣẹ́ ìjọba?
ìyẹn ó gbẹ ìjẹba kan kìí ṣe iṣẹ́ ìwà là ń sọ fún ọ. Àwọn iṣẹ́ tó yẹ pé iṣẹ́ tí wọ́n ń ṣe tó jẹ́ sí oúnjẹ òjọ́ rẹ, àwọn iṣẹ́ tó lágbára ni tí ò ṣe ṣe kí nìyí, tí ò ṣe gbáwẹ̀. Ó yẹ pé kọ́ tó bẹ̀rẹ̀ ọ kínú, tó wá tún wà láàrin iṣẹ́ ọ tún kínú, tó wá tún ṣe díẹ̀ sà ọ tún fílì ẹ̀. Irú àwọn iṣẹ́ báyìí tó bá jẹ́ pé ọ lè ríṣẹ́ oṣù kan ṣe kalẹ̀ tó fi sinmi. Àwọn tó yẹ pé ó lè rọrùn fún ọ tó ti máa dáwó rẹ̀ kalẹ̀ tọ́ owó àwọn ọdún tí mọ́ ní dá sínú kóló yìí nínú báńkì ní sọ fún ọ ní ọmọ sọ sínú báńkì, tó bá ti àsìkò yọ wá sinmi, owó yẹn wọ́n fi mọ́ níjà rẹ̀ kéèyàn ó sì bẹ́ẹ̀. Àmọ́ tí yóò bá rí means tíṣẹ́ yóò sì gbà fún yàn tí ó kéde ní tẹnumọ́ o, kọ́dà èyàn lè máa fọ́ iṣẹ́ tó fẹ́ le jù kéèyàn máa pàpàtà, èyàn lè máa pàpàtà kó máa gbàwẹ̀ gan. Ṣé wà ní sí ìbọn eléyìí bainak wa bayna rabbik, ń bẹ láàrin ẹwẹ́ àti kíni yìí àtọ́lọ́. Èmi ń sọ àmánà ẹ̀sìn ni bọ́lọ̀ ṣe sọ bó ṣe gbé kalẹ̀ là ń sọ, wọ́n lọ́wọ́ abẹ́rù Ọlọ́run pé sí mo wà nù àbí ìsínú wọn, bọ́ bá sínú ọtọ́ kíra rẹ bọ́ ọ jẹ ìyàrá lìkì àmọ́. Nínú wọn òun ni àwọn àgbàlagbà, àwọn arúgbó, ẹgbẹ́ àwọn arúgbó kan bẹ pé oúnjẹ wọn ìṣẹ́jú ìṣẹ́jú ni, ẹni mọ̀ àwọn arúgbó wàláhì àbákan bẹ́ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ oníṣìí, àbá mi ń gbàwẹ̀ arúgbó, Ọba di Ramadana yóò wá pè mí. Àfáàbò ní sí báyìí nísìn àwẹ̀ tí wọ́n gbà àmọ́ Ramadana yìí wọ́n lọ́nà fún wa àwọn tàbá jẹ́ arúgbó. Kò sáyà arúgbó. Àwẹ̀ tó jáwẹ̀ tí wà yìí lọ́nà lóhun fún arúgbó, òun yọ̀tọ̀ fún arúgbó. Ẹ tí wọ́n lọ kírètì àwẹ̀ kan fún arúgbó. Ẹ fẹ́ pa arúgbó ni. Arúgbó tó yẹ pé oúnjẹ rẹ̀ wákàtí wákàtí ni, kéékèèké sì ni. Irú àwọn arúgbó báyìí, irú wọn ti rán wọn gbọ́rọ̀ gbàwẹ̀. Bí arúgbó bá ń kó bá fi lè gbàwẹ̀ tó á para rẹ̀, ó para ẹni kọ́nà ló lè fìyà jẹ lórí ẹ̀. Ọlọ́run fún wọn láwẹ̀. Irú àwọn eléyìí náà wọ́n máa bọ́yàn ni, wọn ò ní dá padà. Tí ò bá lágbára tí ó fi bọ́yàn, àwọn ọmọ rẹ̀ wọ́n bá bọ́yàn. Nínú wọn, òun ní obìnrin tó bímọ tí wọ́n ń fọ́mọ lọ́yàn nínú àwẹ̀, tó yẹ pé ọmọ ò tí lè jẹ nǹkan mí àbíkí nìyí àfọyàn. Wọ́n ẹlẹ́ẹ̀kejì tí máa ń fún ọmọ lọ́yàn yìí, okun agbára rẹ̀ òsìkí nìyí kò ní gbé. Ẹlẹ́ẹ̀kẹta bákan náà, ọmọ yìí náà ò ní rí nǹkan fà níbi ọyàn. Ṣe pé oúnjẹ tí ìyá ń jẹ òun ló máa ń fà, ló fi jẹ́ pé àwọn ìyá wa tó bá bímọ tán, wọ́n máa ń jẹun bíi kan ni ìdí máa ń fa àwọn ìyá kí wọ́n ń jẹ́. So sẹ́yìn gẹ́ẹ̀tì ẹ̀ nísìnyí báyìí nísìnyí, ṣe rí àwa yìí ó ṣèdẹ̀kùn fún wa púpọ̀. Ọlọ́run wá ní irú àwọn obìnrin báyìí tó bá yẹ pé wọ́n ń bẹ̀rù lérí ara wọn ni o, tí wọ́n sì ń bẹ̀rù lérí ọmọ wọn bọ̀, tó bá yẹ pé ọmọ rẹ ti ń dàgbà díẹ̀ àbí ọmọ rẹ ò lè mú yàn débi pé kọ́ mọ́ sí kí nìyí kọ́ mọ́ lè gbàwẹ̀, irú ẹni bẹ́ẹ̀ lè gbà. À ń bá yẹ pé kọ̀ǹdíṣàn ti ẹni pé kò lè gbà o, fẹ́fẹ́ dí o, àmọ́ lè tíra rẹ̀ wò náà, ẹni kan tíra rẹ̀ wò náà jẹ́gẹ́tì yóò fi mọ kọ̀ǹdíṣàn tó bá wà. Àti obìnrin tó lóyún tó yẹ pé ń bẹ̀rù lérí ara rẹ̀ àbí ń bẹ̀rù lérí ọmọ tí ń bẹ́nu ẹ̀, àwọn ẹ̀kọ́ kò sí bẹ̀rù, ó lè jẹun sáàrì àbó àwọn nǹkan kan, àbó lè lo àwọn ògùn kan, àbó lè mú kan tó yẹ pé láàrin sàárì sínú yóò máa fún òun náà lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ tí wàá lè ṣe irú àwọn báyìí kò ní nǹkan dá ìpadà. Níbi àwọn méjì mo sọ gbẹ̀yìn yìí, obìnrin tó lóyún àtẹni tí ń wo ọmọ lọ́wọ́, kọ̀wọ́lẹ́n gbólóhùn méjì ni, torí ẹ lè rí àáfàá míì tí ó sọ gbólóhùn méjì. Àmọ́ èyí tèmi rí pé ó lọ́nà tèmi tí mo kó fẹsẹ̀ nílẹ̀ tí mo wo méjì mo eléyìí ni. Àwọn míì ní obìnrin òní yóò dá padà lẹ́yìn àwẹ̀, àwọn míì yóò dá padà. Nínú àwọn tó ní kò ní dá padà, nínú àwọn proof wọn rèé, ìgbà míì wà obìnrin lè wà lásìkò tí ń fọmọ lọ́yàn nínú àwẹ̀ yìí, ó sì tún súnmọ́ nínú ètò Ọlọ́run Ọba kó wà nínú oyún.
Nínú ẹsẹ̀
Inú ọdún tí wọ́n àsìkò lọ́yẹ̀ fi sán sẹ́gẹ́tì ní sí. So wallahu ta'ala a'lam. Sọ àmọ́ ta bá rẹ̀ tí bí náà èmi lè máa mo lè gbà á tí sẹ́kìnì yìí tí ìsàn padà, òun náà lọ sí kóòlù kejì nìyẹn. Eléyìí làwọn tọ́lọ̀ bá fún láwẹ̀ táwọn sẹ́kìnì yìí táwọn ní dá padà, àmọ́ wọn fún yàn lóúnjẹ. Kí làwọn nǹkan tó bá wẹ̀ jẹ́? Nǹkan tó bá wẹ̀ jẹ́ pọ̀, méjì ló pín sí. Ìkan bẹ tó yẹ pé àwẹ̀ bàjẹ́ àmọ́ dáyẹ̀ padà lẹ́yìn àwẹ̀. Ìkan bẹ tó yẹ pé kò sí tó ràn, àwẹ̀ ọ̀ràn, àwẹ̀ ọjọ́ kan ọ̀ràn, kàfàrà ló ń pè báwọn ni ọlọ́mọdé adáran rẹ o.
Àmì
60 ni. Béèyàn bá mọ̀ọ́mọ̀ tó jẹun nínú àwẹ̀, téèyàn bá mọ̀ọ́mọ̀ tó jẹun nínú àwẹ̀, àwẹ̀ rẹ̀ bàjẹ́, ẹyọ kan nílà padà, kò dáná kàfàrà.
tó mọ̀ mọ̀.
Ẹgbẹ́ bó lè ṣe jẹun àwẹ̀ tí ó fi bó lè ṣe lè jẹun àwẹ̀ tí ó fi dáwẹ̀ padà tó mọ̀ọ́mọ̀ náà ni. Kí ló fà á? Torí pé Ànábì sallallahu, Ànábì ní mọ̀nẹ́sìyà, ẹni bá gbàgbé, wà ákàlà àwòṣẹ́rìbà, ó jẹ àbómu, ó ṣe kí nìyí, ó gbàgbé, ó jẹ àbómu, Ànábì ní falyutimma sawmahu, kó máa bá àwẹ̀ rẹ̀ lọ, ìkan mọ̀ sí àwẹ̀ rẹ̀. Ọlọ́run máa fẹ́ fún lóúnjẹ ni, ó sì fẹ́ fún lómi mu ni, kò ní dá ìpadà lẹ́yìn àwẹ̀ tó pé ó ṣe kí nìyí, ó gbàgbé. A jẹ́ pé ẹni tí àwẹ̀ rẹ̀ ó bàjẹ́, kí ni ó ṣe? Yóò mọ̀ nù ni, kò tí wáyé nígbà yìí. Bí ẹ bá mọ̀ọ́mọ̀ tó báwẹ̀ jẹ́, tó mọ̀ọ́mọ̀ jẹun, bí ẹ bá yẹ pé níyẹn ti yí náà, yẹn ti yá wèrè ní o, yìí sì jẹun, ó sì jẹun lóòótọ́, ìkẹ́ sí ọ tẹ́lẹ̀ kò possible, kò yìí sì jẹun náà wẹ̀, ó sì jẹun. Àwọn ló fi jẹ́ pé òun ẹyọ kan náà ló dá padà lẹ́yìn àwẹ̀. Kí ló táwọn àfáà sọ? Àfáà ní tó kò sí àwẹ̀ tó lè gbà tó lè tó lè kọ́fà gbèsè ọjọ́ kan yẹn. Kò sí àyè tó lè kọ́fà rẹ̀. Òun ní ó fi jẹ́ pé ọ̀kan lẹ́sẹ̀ padà. Yóò máa tọ́ àforíjì gan lọ́dọ̀ Ọlọ́run Ọba. Eré yẹn ti yínú, yìí sì jẹun. Ó sì jẹun lóòótọ́.
Kò dára kàfàrà.
Kò dára kàfàrà. Kàfàrà òràn. Kàfàrà òràn tó bá ní kó bá fi ọdún kan gbà á kò rán. Ó rọ́rọ̀ ń fi ni. Tó bá fi ọdún kan gbà á kò rán. Wallahu ta'ala eléyìí gbóhùn tó bẹ̀rẹ̀ lẹ́yìn. Bákan náà, ẹni tó bá mọ̀ọ́mọ̀ tó fa èbì fúnra rẹ̀, òun náà mọ̀ọ́mọ̀ fa èbì fúnra rẹ̀, àwọn ẹ̀rẹ́ ti bàjẹ́. Kò sì gbọ́dọ̀ jẹ ọmọ tílẹ̀ yọ́ ní èṣù. Yóò sì dá yẹn padà lẹ́yìn àwẹ̀. Ẹyọ kan lọ́dọ̀ padà. Àmọ́ èbí kan wá ní, kìí sí pé ó lọ fa èbì fúnra rẹ̀, nǹkan wọ́n sí àwẹ̀ yẹn. Bákan náà, obìnrin tó bá rí nǹkan oṣù rẹ̀ nínú àwẹ̀, àwẹ̀ rẹ̀ ti stop. Kọ́lá bó kù ìṣẹ́jú kan tí òun èèwọ̀, ó kù ìṣẹ́jú kan tí eléyìí ní káwọn obìnrin wá bẹ̀rẹ̀ ọ̀nà ọba sí. Tí rí sáyìn láti kan bí 6:30 o. Irọ́, kò wá ní yẹ̀wò. Bí àpọ́n sáwọ̀ sí fún ààrẹ ni, yẹ̀wò. Wọ́n lọ bá ní ó jáde. So, òun fi láti jẹun tiẹ̀. Ẹni tó bá rí nǹkan oṣù rẹ̀, òun free láti rí nìyí, láti máa jẹun. Ẹni tí òun pọ̀ èbì, òun gbọ́dọ̀ máa jẹun tiẹ̀, yóò sì gbàdà rẹ̀. So, irú obìnrin náà, àwọn àsìkò wá fi fi àwẹ̀ yìí lẹ̀, yóò dá padà ní ẹ̀yìn àwẹ̀. Bákan náà, ọkùnrin tí ó bá mọ̀ọ́mọ̀ tó fa àtọ̀jáde fúnra ẹ̀, bí ẹgbẹ́ ìran ènìyàn ti kú náà mọ́, ẹgbẹ́ bí ẹgbẹ́ ènìyàn ti kú náà, kí àwọn ọmọ máa fa àtọ̀jáde fúnra ẹ̀. Ẹ̀ṣẹ̀ ńláńlá ni kó má jẹnu àwẹ̀, kàbírà tó lè kàbáhì. Tó bá tó wá jẹnu àwẹ̀ náà, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Àmẹ́ tó bá jẹ́ sí pé ó sùn, ó wá lálàá lọ́sàn-án àwẹ̀, póun àtobìnrin, àwọn jọ ṣàṣepọ̀, ó sì jí, ó sì bá sperm lára rẹ̀, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́. Kí ló fà á? Ànábì sallallahu alaihi wasallam, ó láwọn àwọn mẹ́ta kan bẹ, gbogbo tí wọ́n bá ṣe Ọlọ́run ní kọ kalẹ̀, kò bá jẹ́ dáadáa, Ọlọ́run ní kọ kalẹ̀, kò bá jẹ́ àìdá, wọn ní kọ kalẹ̀. Alákọ̀ọ́kọ́, anáhímù, ẹni tó sùn, hatta yastayqidha, títí ó fi jí. Gbogbo tí wọ́n bá ṣe lójú oorun, tí nǹkan tí ó bá da, Ọlọ́run ní bíyàn. Tó lọ ti bá obìnrin ṣàṣepọ̀, Ọlọ́run ní fìyà rẹ̀ jẹ ọ́. Sọ́kàn lọ́wẹ̀ lásán ló sọ bá rẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, asọ̀bí, ọmọ kékeré, hatta yatahallama, tí ó fi bàlágà. Ẹlẹ́ẹ̀kẹta, an-majnun hatta ya'qila, ẹ tó bá yà wèrè tó fi ṣe làákàyè, tó bí bá yàdá sí ọ, kò sí yọ rẹ̀ láyé, kò sí lálẹ́ kìámà náà kọ́ ọ fún ní o, wọ́n ní ọláyà.
Ọ̀run làlà, ọ̀run làlà, ọ̀run làlà.
Kò sí kọ́tù ẹ̀ láyé, kò sí kọ́tù ẹ̀ lálẹ́ kìámà. So báyìí, àwọn eléyìí, àwọn ẹran ti bàjẹ́. Ẹ wá rí kàfàrà, ibi tí kàfàrà wà, òun ni kéèyàn súnmọ́ ìyàwó rẹ̀ lọ́sàn àwẹ̀. Kéèyàn súnmọ́ ìyàwó yàn lọ́sàn àwẹ̀. Tí bá ti súnmọ́ ìyàwó rẹ̀ lọ́sàn àwẹ̀, kàfàrà lèyàn dáhùn. Ìyá ọkọ ló dáná kàfàrà, ìyàwó dáná kàfàrà, òun ò dáná kankan. Bómi bá pèèyàn, tóbi bá pèèyàn, èrí ọkùnrin gbọ́rọ̀ pé obìnrin ò lè sàdédé pèèyàn. Ẹ gẹ́ẹ̀tì bóyá alájẹ ọmọ wa ṣe gẹ́ẹ̀tì mò ní àmọ́ ọkùnrin
Wọ́n bá ní alájẹ wa òkè ní.
tó ní káwọ́ kí náà ṣe pé kọ́bá tí nǹkan sí ẹni so lọ́ọ̀kan yóò ṣe ti
Bọ́lá bá rí jó lára.
so èyí tó súnmọ́ jù ní pé ọ̀dọ̀ ọkùnrin tí máa ń wá tí ọkùnrin tó wọ́n farabalẹ̀. Arákùnrin kan lọ bá Ànábì sọ̀sẹ́nà, Olúwa Ànábì, àhàlákìtú wà àhàlákìtú, mo sì àgbákò, mo sì wífà Ànábì nù, mo sì kágbákò báyàn. Ànábì má sọ bá mọ́ àní mo sàbá ó ní kí lọ ṣe, ó wá sọ, ó ní mo kán lùyàwó rẹ̀. Ànábì lóòótọ́ ọ̀sà ó lóòótọ́.
Ọ̀kan lùdò.
Ó wá ní tọ́sí ni pé lọ gba àwẹ̀ 60 lera wọn. Ṣé ẹni bọ́lọ̀ ṣe tóun òun látò, kìí ṣe pé kan ní fáwọn olówó, kìí ṣe pé ìkan ní fáwọn àìgbọ́ àgbọ́yé ẹ̀sìn ni o. Bọ́lọ̀ ṣe tó ní bẹ́yìn ò bá lágbára lọ́kàn kejì, olówó bá súnmọ́yàwó rẹ̀ lọ́sàn àwẹ̀, àwẹ̀ ní kọ́kọ́ ti ṣáájú, tí ò bá wá lágbára rẹ̀, lágbára rẹ̀ ànábì èyí tá ń gbà yí gan, wàláhì ọlákójú ọ̀rọ̀ yẹn ni, wàláhì wọ́n ti bá ànábì náà lọ. Tó kọ́ àwọn sábẹ́ wàláhì làbí wọ́n ànábì ó dẹ ẹ̀gbẹ́ fún wọn, òun náà fi máa ń rí fílì wọn sọ fún ànábì. Ó fi bó ṣe káà náà ní fáwọn ọmọ wa nìyẹn, àwọn ọmọ wa, àwọn ọmọ tó bá jọ wọn ṣe wa, àwọn ọmọ so fílì wọn lè máa sọ.
Wà fún ìlú.
Because bí bá ṣe lọ́wọ́ bá níbi ọ̀daràn, ẹgbẹ́ ọlọ́daràn, Wọ́n wá sọ ìtẹ̀nà fún ọ ọlọ́ lè ṣe. Ṣe pé ẹlòmíì bẹ́ẹ̀ bá sọ ọ̀rẹ́ lé ọ́ ẹ̀ ìlẹ́sọ́fẹ̀ gbága ìkò nígbà mi ní etí. Àbí kó tó sọ̀rọ̀ búkú sí mi, ó lóun lè ṣe, àníwòdà tó wà lè ṣe. Lọ bọ́kùn lọ́rùn ẹrú. Ó ní bó ní tòró ti bọ́kùn lọ́rùn ẹrú, ó ní lówó ẹwọ̀ kama ó sì lóhun dáná. Ẹlẹ́ẹ̀kẹta, ó dá bá sí bá nísìnyí èèyàn 60 lọ bọ́ kọ́ fún èèyàn 60 ló jẹ 60 èèyàn.
Ìjọ kan àbí ní.
Mi ò mọ̀ o. Èmi ò mọ̀. Èèyàn máa ìtí bàbá èmi sọ. Kó sà fún ìtàlẹ́bí sọ pé kó bọ́ èèyàn 60. Ẹ̀kan náà wà bọ́ wọn ní yóò bọ́ wọn díẹ̀ díẹ̀ ní o. Wọ́n sà bọ́ èèyàn ó látẹ́bí. Ó ní lágbára rẹ̀. Kéèsì mẹ́ta náà nù. Kí lálẹ́ bá ṣe àníbà já Ọlọ́run rẹ̀. Kánà àníbì sọ̀rọ̀ kan mọ́. Ànábì wà pé ọwọ́ kíláàsì ní o. Kò sí kíláàsì mẹ́. La nukallifu Allahu nafsa. Ní tàbá ní kápá Ọlọ́run níbi wá. Ànábì bá ń sọ̀rọ̀ lọ, ànábì sọ̀rọ̀, ànábì sọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ nìkan ṣe gbé àpò làbínú wa bá ànábì nù. Ilé ibi tá a ti sọ pé káwọn àfáà náà jọ ànábì rè, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà àwọn ò jọ ànábì. Àwọn àfáà wọ́n máa ń gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn ni. Ẹmú wá, ẹmú wá, ẹmú wá bí alágbe. Àwọn èèyàn fún yàn. Ànábì ìmọ̀ fún yàn. Ẹgbọ́n kan ànábì àìnà sáàhì. Ẹni tó lóun ní sóòlẹ̀ kan tí béèrè kwẹ́sàn dà, ó náwó lè mẹ́rin ànábì. Ànábì ní gba àpò làbídùn yìí lọ sí sàárà. Ó bá tó dúó, ó bá tó kóra tì. Ànábì kí ló dé? Ó lánàbì sàárà tó ní ṣe yìí, ṣé ẹni tó bá tó ya olòṣì jù mí lọ ní kí n fún ní àbíbò? Ànábì ní kí ló fa question? Ó ní torí pé mo wo gbogbo Mọ̀dínà yìí, mo wá wẹ́n tí ó ya olòṣì jù, mo wò mo rí pé mi nìkan tó ni. Ànábì tí ó tọ́ sọ pé ìwọ́n lọ́tún sí wọ́n lọ́tún jẹ sàárà yìí fún ààrẹ. Kọ́nà ń jọ ní àwọn sábẹ́ wọ́n lánàbí rẹ́rìn, ọ̀rọ̀ rẹ̀ pànàbí lẹ́rìn, bó ti pàánà lẹ́rìn. Àwọn yẹn wá rí eyín kọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ànábì ní lọ fi sàárà fún ààrẹ ẹwù Islam. Ó dáná ó sì fi lówó. Ó dáná ó sì kéde yìí, ó fi lówó torí pé ó yẹ tí ó bọ́yàn 60 lásìkò tàwà yóò fẹ́ tó àfù kéde yìí, àbà gíráìsì bá.
Bàbá Gẹ̀ẹ́sì.
So Islam wa kìí ṣe ẹ̀sìn tó nira. Eléyìí làwọn afáfẹ́ gbọ́ pé ajẹ́ pé ẹni yẹn, ẹni tó bá ṣerú kan báyìí tí ò bá lágbára láàárín òun àtọ́lọ́run ọba tí ò lágbára lóòótọ́, afallahu anhu, Ọlọ́run ṣàmójúkò fún tí ò bá lágbára, àmọ́ tanran rẹ̀ nu tí ẹ bá dọ́rẹ́ wò. Eléyìí ká lọ mọ́ lára àwọn nǹkan tó yẹ ká mọ̀ náà àwẹ̀ náà ni. Bákan náà, lára nǹkan tó yẹ ká tún mọ̀ náà àwẹ̀ nípa ìrun náfìlà wa, asámú ní kíkí. Fíkì kan bẹ níbi asámú kíkí táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀, pàtàkì jùlọ àwọn tán fẹ́ tán ní ojú kòkòrò táwọn fẹ́ sí súnà nẹ́bì. Sẹ́rí súnà nẹ́bì ó ní di ilmu, èèyàn gbọ́dọ̀ ní ìmọ̀. Tí ò bá ní ìmọ̀, ọlọ́ fẹ́ ṣe súnà, ọfẹ́ súnà wà nígbà ládá tó nǹkan. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí wáyà yìí lónìí, mọ́sálásí tó pọ̀ ní àdúgbò wa lónìí o. Àwọn mọ́sálásí pé ásámù wọn, bàtà fi ìṣẹ́jú 10 wọn ti parí ẹ̀, 10 minutes. Bọ́dọ̀ sí bá wọn pọ̀ wọn tó pé wọn ní kéwú tó gùn. Bẹ́ẹ̀ sì ni súnà níbi ásámú oníkáké gbogbo kẹ́ẹ̀kẹ́ gbogbo ẹ̀yìn ròyìn. Àtẹ́ ó tọ́ ni àìṣe súnà tó sún súnà náà ní fi àyè bídí alẹ̀. Tẹ́ ti yan fílà pẹ́ bá ti yan fílà wọ́n ti wọ́n ti yàn ìmọ̀mù kan wá di lódì kejì wọ́n lẹ̀ tí ó lẹ́ tó ti jò ó yẹ lórí mọ́sálásí tiẹ̀ wọ́n ti kírun tán wọ́n àgbé mi kàbá yìí sọ báyìí. Náfìlà tó ní rákà 15 sálámà méje ẹ wá pa. Ṣé lẹ́yìn tá ti yàn táyà pa wa yìí ọtọ́ ní káyàn mi àwọn àgbẹ̀ súnà tá yàn èyí tá yàn náà sókísókí la yàn. Èyí tó dáa jù at least bí ẹ bá tẹ̀lé fi wákàtí kan kírun 50, 30 minutes, 45 minutes kẹ́ẹ̀bí kásámú.
Ló dáa.
Èyí tó dáa jù kọ́ wọn o. Wọ́n bá lè wákàtí méjì, wákàtí mẹ́ta lérí ẹ̀ tí ẹ bá rí máa sí ẹ fi lè wákàtí méjì mẹ́ta kí ẹ lọ bẹ̀.
Lágbẹ̀ tó ṣiṣẹ́ látara.
Ẹlòmíì wá rò pé àwọn míì wá rò pé ah, ìmáàmù àdúgbò wa iná àti iná ní máa ń ké kúrò aláwọ̀.
Bí àlá.
Àwa tá a jẹ́ ọ̀dọ́ tàbí súnà ládùúgbò yìí, ẹ má jẹ́ kírun lẹ́yìn ìmáàmù tó bá di lóru, torí pé àsìkò òru, ìgbẹ̀yìn òru, òun là nábì tó ní náfìlà ló dáa jù. Ẹjá kúrò àjọ sẹ́pẹ́ fẹ́ súnà nù àbí?
Báyìí fẹ́ súnà tó àìlágbọ̀yé ẹ̀sìn ni. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ẹni bá bá ìmáàmù bẹ̀rẹ̀ ẹ̀rùn láti bẹ̀rẹ̀ tó bá parí ẹ̀, bí ìgbà kó fi gbogbo obìnrin náfìlà ni. Ló fi jẹ́ pé kẹ́ kírun lẹ́yìn ìmáàmù tí ń ké iná tẹ́ná kíké kú Allahu, ó lóore fún yín ju kẹ́ lọ kí ti yín kẹ́ wá dá kí lẹ́gbẹ̀yìn òru lọ. Ìtí mẹ́mi fi kíwì nù. So tí yá bá ní sí so alábẹ́rẹ́ súnà ní bọ̀tí látàrí àgbàgbọ́yé rẹ̀ á tún wá lọ ṣe ládá nǹkan tí ò bá mú. So bákan náà, láwọn kan tí a gbọ́dọ̀ mójútó òun ní kíkà Al-Qur'an Karim. Ẹ má jẹ́ àfi Qur'an kíkà lẹ̀. A máa ń sọ gbogbo gbà, kìí sígbà tó bá di inú àwẹ̀ nìkan lámàkà Qur'an. Ẹjá láti òní lọ, mo fọ́nà bẹ̀ wá, ẹjá start láti mọ̀ká Qur'an. Tá bá start láti mọ̀ká Qur'an, òun ní ó fi mọ́ wa la dínú àwẹ̀. Tó bá dẹ̀yìn àwẹ̀ náà yóò tó kí nìyí, yóò tún mọ́ wa la. Ṣe rí bó bá dijú àlìkìyàmọ̀, bí ẹ̀ bá rí ládá táwọn tí wọ́n máa ń ka Qur'an jojúmọ́ bá rí, ìwọ tí ka Qur'an ọ̀fẹ́ lè ní kán dọ̀ padà sáyé.
Tó ọbí ká tó ọbí ó ti bọ́.
Wàláhì kò sí sí mọ́. Ànábì sallallahu alaihi wasallam ó ní aráàfin kan Qur'an ládá 10 ni. Kìí ṣe inú àwẹ̀ nú o, ládá 10 ni. Tí a bá ní alhamdu alhamdu mélòó nù? Márùn. Bí a bá ní alhamdu lásán, that is 15 nìyẹn. Lillah lillah méje lè wó ti wá 7 ni. That is 7 plus 5, that is 120 nù. Lọ́wọ́ ní Alhamdulillah nínú Quran 120 nù. Ẹ̀hẹ́n. Rọ́bì mẹ́ta ni pẹ̀lú sẹ́dá. Alami méje, ó jẹ́ mélòó? Ó jẹ́ 10 plus 12, that is láì kan nù. Ó pé 22 times 10, 220. How many line níbẹ̀ ní Quran? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15. 15 15. Kí lápẹ́ ilẹ̀ kan sí? 220 lápẹ́ àbí? 220 àbí? Times 15. Ó yẹ sí. 3,000. Tó bá ka péjì kan Quran lásán, 3,300 ládàlọ́gbà. Tẹ́ ládàtà ń sọ yìí, èmi ò rí tàbí fi wé láyé. Sàkẹ́tẹ̀ máa ń ní sàfikẹ́ ti HND lọ́wọ́, yóò mọ̀ pọ́ bá ń ṣe local government, yóò mọ̀ tó wọ́n gbà lọ salary. Tí máa ń ṣe ní federal, yóò mọ̀ tí ń gbà. Tó ń ṣe lọ́dọ̀ àwọn èbó, yóò mọ̀ tó wọ́n gbà. Sẹ́pà mọ́ tá lè fi wọ́n nù, èmi ò mọ̀ tá lè fi wọ́n ládẹ́yọ̀ kan ìmọ̀ tó wọ́n láyé. Kẹwàá wo ẹni wọ́n ń ṣe ní everyday ni wọ́n ka péjì kan ní Quran, péjì kan ń ka ní everyday nínú Quran, péjì kan ní wọ́n gba ládàá 3,300 everyday. Aliyestewiyani mathala, ẹni tẹ́gbẹ́ èjì kan ni wọ́n 10 years ago àbí 10 years back lòun ti ń ka Kùránì, péjì kan ní máa ń ká kẹgbà lọ. Pẹ̀lú ẹni tó yẹ pé òun kàn pé tẹ́kà kankan tiẹ̀ sáré fi wọ́n ríra wọn. Ẹ times by one year amẹ́lẹ́dánù 3,300 times 12. Ẹ tún tún sí bàbá ọ̀nà
Times 365 days.
Times 1 million two ládá nìyẹn. Ó times 10 years, times 10 years, 10 years tó ti ń ṣe bọ̀ tó fi di update.
Àjẹdọdún. 30 million plus.
Wàláhì ọ̀nà yóò jìnà síra yín, ọ̀nà yóò jìnà síra yín.
30 million plus.
So ibi tá àti máa ń wá ládánù Islam ó pọ̀. Ẹlòmí àwọn gẹ́gẹ́ lọ́wọ́ pé ẹ̀sìn pọ̀ ńlẹ̀ tayọ sáwí. Ara tẹ́sí mú wá fún ilé àti ìṣe yẹ́ ẹ̀dá ní akọ́rọ̀ àjọ ká máa sáwí. Èyí tẹ̀mí sáwí ní ẹ̀ka 10 page kò á nìkan máa lọ́ntì ẹ̀. Ká page kan, àwọn kan máa ń bẹ every day, wọ́n máa ń ka oṣù méjì every day. Ẹ wá oṣù méjì, how many pages ni? Ẹ má bínú wá sí ni o. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, that is 23 pages. Àwọn kan bẹ̀rẹ̀ every day 20 pages. Ẹ wá tán ẹwọ́n hàn, wọ́n ti kó lálá lọ́wọ́, ti jòkó orun wọn sùn. Now mo fọlọ́ bẹ̀ wá, tí ẹ bá wá jòkó, tí ẹ fẹ́ ka péjì Quran, ìṣẹ́jú lè gbà wá? Kò lè gbọ́ ní 5 minutes láti ka péjì kan Quran, kò lè gbọ́ ní 10 minutes. Ṣètọ́nù gbogbo ọ̀nà tá fi ṣe ní láyé, wàláhì ṣètánì ti kó ti wà. Èyí wá lè jòkó lé ti sẹ́ẹ̀tì tí ó máa lọ pa Kó tó tán kí tí àti tó tàn gan ọkọ̀ọ̀kọ̀ tàn náà kó tó tàn kó tó lòun ó burúkú tán ọ ti ká péjì kan tán. Ẹ wá gbé kílẹ̀ mi ṣe nǹkan sáàsì náà mi ẹgbẹ́ kan bó lọ́wọ́ wá sí bí ti wà lẹ́kọ̀ọ́ ó tó jò ó. Àti wà lẹ́kọ̀ọ́ WhatsApp yóò wá lo 2 hours lẹ́nu sí.
No lada.
Tí ó sì ládàá mẹ́. Ẹ dákun mẹ́jọ fásitì wá sí ẹ má fi kò hánilẹ̀. Ìwọ́n tó wá ibi tí èèyàn máa ń bẹ̀rẹ̀ tí a fẹ́ kó rọrùn lọ́rùn dáadáa, ẹ bẹ̀rẹ̀ níbi tó kéré. Sọ́rí ọba bẹ̀rẹ̀ mo fẹ́ rọ̀ bí ọ òní ni ọ bẹ̀rẹ̀. Wàláì. Máa ka half page. Wọ́n ẹ tí ìwáyé tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ so that kọ́ mọ́ máa ṣe é wá sákò fún un. Àníbi ní ee wọ́n ti wá ọ̀rọ̀ àtẹ́ ọkọ̀ half page lónìí, ọba ti half page kó mẹ́ kọ̀ntínú yòókù, ọ ti bẹ̀rẹ̀ náà nu, ọ ti bẹ̀rẹ̀ náà nu, ọ ti gba 1,500 kìíní kan ládàá ní sí báyìí.
Tó bá wà wọra tán.
Ó tún jọ́ kejì ọ̀ ságbàrò ìlànà máa sì máa lójúmọ́. Ọmọ bá sì máa ń ká, ọmọ ká láti bẹ̀rẹ̀ sọ́ọ̀tì fàtí àsì, ọmọ ká lọ báyìí. Gbogbo ọdún tó lọ máa ní tó kakọ̀ á nìkan, bọ́sì máa ká lọ́nu, bọ́sì máa ká lọ́nu, bọ́sì máa ká lọ́nu, bọ́sì máa ká lọ́nu. Lókà tán wọn náà gbìyànjú nù. Ẹlòmíì yọ tó ti mọ̀ tiẹ̀ wà láì kò kakọ̀ á láti bẹ̀rẹ̀ parí mọ́. Bí ó ti ṣe òní mọ́, ó ṣe òní mọ́ nísìnyí, ó ti tó gbọ́ra, kò sí kakọ̀ á láti bẹ̀rẹ̀ parí. Ẹ má jẹ́ àfilẹ̀. Àkírọ̀n níparí, torí àmọ́ bí ọjọ́ next week ṣe rí. Àwọn bídíà kan wáyé nínú àwẹ̀, mo fẹ́ ká gbìyànjú ká sáfù. Laylatul Qadr lára nǹkan tó wà nínú ẹ̀sìn ni tí Islam ti fara maka sí Laylatul Qadr. Kọ́lá Laylatul Qadr yìí tí àwẹ̀ bá ti kú, tó bá ti di 21, láti òru 21 tí àwẹ̀ bá di 20 láti máa wá òru Laylatul Qadr. Laylatul Qadr yìí ké wá sí òru kan téèyàn ó dààmú kéèyàn tó rí. Kìí ṣe nǹkan tó dà, kò ó rọrùn láti rí. Òru Laylatul Qadr a máa wá láti òru 20 tí ó ti kí nìyí, tí ó fi 21, tí ó fi 29, àbí táìmù wo láà wà? Ká lóòrù yìí nísìnyí afẹ́ wa, lóòrù yìí nísìnyí afẹ́ wa nísìnyí, ó wà between láàrin mọ́ group tó bá ti wọ̀ títí tálùfáyà òfin yọ àní tó wà nánu. Ká lóòrù òní ló lè bọ́ sí, ká lóòrù òní ló bọ́ sí lápẹjú erí sí yìí, gbogbo òru yẹn súlẹ̀ ni. Kìí ṣe pásìkò kan nínú òru yẹn, kìí ṣe pásìkò kan ló wà nínú kíni yìí, nínú òru, pé ìgbà tẹ́ máa wá sí àárín òru ní, ìgbà tẹ́ máa wá sí ìbẹ̀rẹ̀ òru àti ànírìnú. So àsìkò kan ló wà nínú òru. Ó mì pé tó fẹ́ ṣe àdúrà ta ní kọ́ máa ṣe ní gbogbo táyà bá ti kú mẹ́wàá ní ọwọ́ òru, ó lè mọ́ gbọ́ ju 10 minutes 5 minutes lọ. Tó ẹ pé òru òru ló bọ́ sí, tó bá ṣe àdúrà 10 minutes, ó ti lọ opportunity rẹ̀.
Tó bá dé.
Tó bá yẹ pé sẹ́kẹ́tìrì ló fi kọ́ ọ̀bọ̀ òfijọ́ kan lẹ̀ tí wọ́n fẹ́ kó lákòyàwó kọ́ lọ sí ẹ̀tìkáf nínú mọ́sálásí, òun kó lákòyàwó nu. Torí pé njọ́ tí ó bá jẹ́ látù kádírì, wọ́n lè sùn jọ́nà ní wàá rí ọwà ní kí n sùn, bọ́sì máa hàn rántí ẹ̀ nìyẹn. Èyí tó wá jẹ́ bídíà rẹ̀ ni pé káwọn kan á pè wá kí náà fẹ́ sí látù kádírì, wọ́n á tẹ́ lópù ẹ̀ gbọ́rọ̀ sí léyìn bídíà ni. Àfáàfẹ́ jẹun nù, àfáàfẹ́ jẹun lára yín nù. Ọlọ́run sì ní káwọ́ gọ̀ mọ́. Yóò bá wọ́n ní Ọlọ́run má jẹ́ ká roko gbọ́n. Ṣẹ́pẹ́tà àròkó gbọ́n ní sí ìtàwọn náà gọ́kadà ní sí ìyá jẹ wá. Bàtà àròkó gbọ́n ní sí wọ́n túkò lóko.
Àfíjọ́ àbáńgọ́
Wọ́n bá ń gọ́kadà, oúnjẹ bá wọ́n. Àdúrà náà báyìí sí kò mú wọn wáyé ní sí ayì. Ṣé rí níjọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tá bá fi lè gbọ́n, gbogbo àwọn àfáà inú padà sí súnà túláàsì. Tó pọ̀ wá yá ibi súnà ló ń jẹ́ ó sì kí nìyí, yóò wá wá oúnjẹ aláàrí ní sí kí nìyí ní àwọn bẹ́mi súnà. Secretary sí so but àwọn àlà ń fáwọn èèyàn láyè tẹ́mi ṣe ìgbà tán pé wọ́n láwọn fẹ́sẹ̀ látùkádì kò rẹ́nì kankan. Ẹlòmíì ní tí fi ń ṣe wáàsí tó látùkádì ni ló fi jẹ́ pé ń ṣe látùkádì wáyé dé ní ọba sí látùkádì wáàsí close inú. La ilaha illallah. Kọ́lá wọn ṣe nàhárù kádìrì wọ́n nílùú yìí, wọ́n ṣe sọ̀báhùl kádìrì láàárọ̀ wọn sì nítorí àwọn lóòrù ẹwà ìyá lásà látùjọ láàárọ̀ kùtùkùtù. Wàláhì ẹni Ọlọ́run. Bóòlù àwọn ẹni mọ́ síbẹ̀ tó ọlọ́ wọ́n nílẹ̀ látùkádìrì òru láwa ẹwà kan ìjọ lágo 10 àárọ̀. Lágo 10 àárọ̀ tó Ọlọ́run. Ọlọ́run sàmànà wa o. So ẹ dákun, ẹ má jẹ́ ká lọ. Ìyá wa Aisha ó wá bèèrè àní Muhammad, tọ́lọ̀ ń bá fi mí ṣe kòńgẹ́ òru yìí, ìwà nẹ́bí kìnnìkì máa wí. Ẹ̀rọ àwọn míì látùkádì wọn a sọ Kùránì mẹ́wàá kalẹ̀, ẹwẹ́ ìsìtàmù ara yìí ta ló bẹ̀ yìí? Ànábì ń sọ fún Aisha pé Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Kò jù bá náà lọ.
Àdúrà tó mọ̀ ṣe jùnú tí ààwẹ̀ bá ti kù 10, àdúrà tó mọ̀ ṣe jùnú lóru. Tó bá ti kí ìṣá ìtàn, ìṣẹ́jú 5 lè fi jòkó ní kẹ́kọ́ máa ṣe rí o. Ẹlòmíì orí fẹ́ ṣe eré káàkiri, yóò máa àlàmúmọ̀ ìsàlẹ̀ṣe àlàmúmọ̀ ìnákàfù ọ̀ ṣe rẹ̀ ni fún ààrẹ kọ́ àgbẹ̀ ìṣẹ́jú 5 fi jòkó. Allahumma innaka afuwwun tuhibbul afwa. Má rọ́ṣẹ̀ ìṣẹ́jú 5 fẹ́ yára rẹ̀, ìṣẹ́jú 5 ẹ rí ẹ gẹ́ẹ̀tì ìkan tí mo sọ nípa ṣètọ́n. Ẹ wo ìṣẹ́jú 5 ní ẹ ronú sí wo, ẹ wo bí sì nira fún yín tó bí ìgbà pé ẹ̀sùn jòkó wákàtí kan àkèké náà lọ ìṣẹ́jú 5. Ṣètánì ò fẹ́ kéèyàn ṣe rí rárá tọ̀, àwọn là ní fún ní ààyè. Tó bákan náà nípa àríjọ máa ẹ̀yà mọ́lú àwọn wá síta lọ náà wẹ̀, ẹ̀yà mọ́ wá síta gbọ́ àwọn wá síta sí nìyí tá gbọ́, kìí ṣe gbogbo wá síta máa ń gbọ́ o. Wọ́n sì wá sí mẹ́kí mìíràn tó ń lọ, kìí ṣe pẹ̀lú máa ń lọ o. Omi fáírọ́ọ̀sì ni, omi sì ré tíátà wọn ṣe ní bẹ́ẹ̀ bá sì lọ bẹ̀ tó máa ń fi ọ̀rọ̀ bá sì yẹ yóò tó máa gbẹ̀sẹ̀ ní o. Kéfẹ́ jùkú lé nínú rédíò náà, kéèyàn sọ àwọn wá sí tí wọ́n ṣe kí nìyí tí wọ́n gbọ́ nínú rédíò yẹn ló fà á láti sọ pé táìmù tí prógámù wà sí wà jẹ́ nínú àwẹ̀ nínú rédíò, so èyí tó wà ní dọ́ọ̀fì ẹni so tó bá ti jẹ́ àfẹ́sẹ̀dẹ̀ síbi so àtàgbàgbé ọ̀pọ̀lọpọ̀ sàmọ́nà wa àwọn bá níbi
Amúnẹ̀ ẹ̀fẹ̀.
Bàbá, ẹ dákun, ẹni ṣé bí a bá ti kálámù tẹ́lẹ̀yìn ìmáàmù, ṣé nẹ́fìlà kan tó náà wá wí o?
náà
Ṣé sálámà bá sálámà márùn-ún ṣé ó wá tọ́ sílẹ̀ ní àbí òtọ́ sílẹ̀?
márùn-ún kò tọ́ ànábì ṣe rú ẹ̀ ìta ànábì bá ti ṣe òun náà kò tọ́ súnà, kò tọ́ súnà rárá.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yin ni pé bó bá ti kí aṣẹ́wó tó bá kírun
Tó kí wítìrí tán
tó kí wítìrì tán kó lè sùn lóru, kó tún wá tún jí kó tún nẹ́fìlà
kí ẹ lọ sùn àbí kó mọ ka Kùránì. Sàárì láwọn ń jẹ lóru, kí ni ẹ máa ń dààmú àwọn ẹ̀pẹ́ bóò ní máa dín lóru kí ló ṣe, kí làlẹ́bí ní a ṣe lóru? Ó jẹ sàárì ní máa jí sàárì kí ni wọ́n ṣe? Ó jẹun ní máa jẹun tán kọ́ ọ̀sùn bọ́ọ̀sì lè sùn àbí ọmọ ka Kùránì.
Ọmọ sásùbà.
Kò sí náfìlà mọ́ lẹ́gbàá tó bá ti kí wítìrí lẹ́yìn kíni
lẹ́yìn aṣẹ́wó.
náà.
Àfà, ẹlẹ́ẹ̀kejì tí ẹni tí máa ké Kùránì ní gbogbo ìgbà tójú wà dà láàmú, kí ni ó ṣe?
Allahu Akbar. Ìbéèrè tí a bá béèrè dá púpọ̀. Ẹni tó máa ń ka Kùránì ní gbogbo ògbà ní máa ń ka tẹ́lẹ̀, ojú padà wọ́n ń dá láàmú kò rí kàmọ́. Sẹ́kọ́ bá dínú àsìkò yìí, gbà tí orí kàmọ́ yóò máa bànújẹ́. Ànábì ní kò máa bànújẹ́. Ànábì ní gbogbo ẹni tó bá ti dún ní mọ̀ nǹkan kan tí máa ń ṣe ní gbogbo ògbà, kò bá jẹ́ náfìlà, kò bá jẹ́ àdúrà, kò bá jẹ́ ka Kùránì tó jẹ́ nǹkan tó dáa, tó wá rẹ̀ àárẹ̀ tó rẹ̀ òjò orí kìíní ìṣe mọ́, àbó travel òjò kó rí ṣe mọ́. Ànábì bá ti di gbogbo àsìkò tí máa ń ṣe nǹkan yẹn, àwọn màláíkà sì máa kọ́ lára púpẹ́ ti ṣe. Láwọn ìmọ̀ tó bá ti kásùbà tán ló máa ka Kùránì tiẹ̀, kò wá lágbàdá àti kàmọ́ tó pé kò rójú mọ́. Tó bá ti di àsìkò báyìí dé, àwọn màláíkà ti dé, ó yá dédé àsìkò tí máa ń lò ẹ̀kọ́ lára fún kó tó ṣe nǹkan yẹn. So ẹni yóò gbà lára dáadáa, ó ka Kùránì ìgbà tí ò lè ké mọ́, tí ò lè kà mọ́, ìsì máa ka lójúmọ́ tẹ́lẹ̀. Ẹni kí ni?
Ẹ̀rọ agbára gbogbo ní ìgbà tí ò bá rágbára mi sí
Tí ayé mọ́ eléyìn náà. Náà.
Lórí ọ̀rọ̀ tá a béèrè kí ni ìdájọ́ ẹni tó yẹ kó máa ń gbààwẹ̀ bóyá
Ok. Ẹjọ́ wọ́n bèèrè question yìí. Náà.
bóyá àwẹ̀ àdágbà ọjọ́ Monday àti Thursday tí ó sì lágbára àti máa dìde ní aṣọ ẹ̀ sàárì tó yẹ kó oúnjẹ tó bá jẹ ní alẹ́ náà ní ó fi gbé pé kí ni ìdájọ́ rẹ̀?
Bí yóò bá jẹ sàárì yálà ní Ramadan àbí kìí ṣe Ramadan, kò affect àwẹ̀ èèyàn. Ládá tí kan bẹ fún sáàrì ní ṣe kí nìyí òun ò ní gbà tán.
Ibi tẹ́ sọ yẹn, kí ni ìgbà tá a wà kékeré tí àwẹ̀ bá mú wa dáadáa, a máa ń ṣe tá a kọ́ bọ̀ ọ̀nà fún un pé kí ebi fi wá ìgbà wọn náà àti bàlágà
Kan rí pé ó kọ́lẹ̀ bà lórí èèyàn pé lọ jẹun.
tí ìgbà wọn àti bàlágà.
Ìgbà tí yóò bá ti bàlágà èèyàn ní ẹ̀ṣẹ̀.
Ẹ̀yìn.
Níparí. Now, now,
Eh? This is the last one.
okay. Ìbéèrè tó dára náà. Èèyàn ti ní jẹ́nàbàlá òun àti ìyàwó rẹ̀, Ọlọ́run fún aláǹfààní lágbà tó bá ti wọ̀ kéèyàn súnmọ́ ìyàwó yàn. Kọ́dà wẹ́ ọlẹ́kọ́ fi sínú gan kò sí gan. Kọ́dà ọlẹ́bẹ̀ẹ́ ti kìkan. Ọlẹ́bẹ̀ẹ́ ti kìkan bọ́nu. Iná mọ́ ń sọ, so láàrin àwọn àsìkò yẹn títà àlùbájà ló fi yọ.
Èyàn wá súnmọ́ ìyàwó èèyàn lóru. Èyàn wá tí wẹ̀ títí alfajari fi yọ. Èyàn wá tí wẹ̀ alfajari fi yọ àbí? Wàláì, Aisha ló sí ànẹ́bì rí bẹ́ẹ̀. Aisha ó ló sí ànẹ́bì rí bẹ́ẹ̀. Sẹ́pẹ́ ti tán nù, ẹ̀rí parí síbẹ̀ wọn. Ànẹ́bì súnmọ́, ànẹ́bì ò wá wẹ̀ títí tálfàjari fi yọ.
Ó ṣẹ̀ṣẹ̀ á
Ó sì á lọ wẹ̀.
Ó sì jẹsà àbí ò jẹsà rí?
Kò díra lọ́wọ́.
Ara oúnjẹ sàárì náà ni.
Sáré ọ̀tọ̀, ara sàrí gẹ́nà náà wà.
Ó lè pa tó bá sùn pẹ̀lú obìnrin rẹ̀, tó bá sùn lọ wá
Bẹ́ẹ̀ lápẹjú ọ̀dà ẹ̀yà sọ báyìí wò náà, èyàn jẹ sàárì, èyàn jẹ sàárì lágo 4:30.
náà. Náà.
Ṣe pé lásìkò yìí a sì ní 5 minutes to òun ni sàárì stop àbí?
Bẹ́ẹ̀ni.
Ó wá di bí 15 minutes to, èyàn tó wà pé chance lélẹ́yìí.
Tó fà
Ó tún wẹ̀ dùn lọ.
Ṣẹ́gẹ́ ó sì jẹ sàárì, ìkẹ́kọ̀ọ́ sí àwẹ́ rẹ̀, ìkẹ́kọ̀ọ́ sí, torí pé àsìkò, torí pé kò tí bẹ̀rẹ̀ àwẹ̀.
Ó wà ká
Kó tó pé yóò bẹ̀rẹ̀ àwẹ̀, ó nígbà tánì fàáyà rẹ̀ bá ti nìyí. Tí yóò bá ti bẹ̀rẹ̀ àwẹ̀ ni gbogbo tọ́lọ̀ bá ṣe lẹ́tọ̀ fún yàn lèyàn lè dánwò. Gbogbo tọ́lọ̀ bá ṣe lẹ́tọ̀ fún wa ká ṣe, ká jẹ, ká mu, ká lò, òun la lè dánwò lókùngbà tí àlùfáyà bá ti yọ. Tó tí yóò bá wá dára jẹ́nẹ́bà títí dára ó wà lára yàn táyé fàlùbá bá ti yọ, kò sí kankan, ó ṣe ànábì níbẹ̀.
Ẹ̀dá pàpà nù béèrè tẹ́ béèrè. Ṣé bá níbẹ̀ yẹn bá ti ń jẹ ní àníyàn àwọn ti bẹ̀rẹ̀?
A ti ṣàlàyé nípa àníyàn. Èyàn ti dàníyàn pé òun fẹ́ gbàwẹ̀ ìgbà tí ń jẹun pé mo fẹ́ gbàwẹ̀, but káyẹ̀ tó start lápẹjú ẹni sìn, ó dàníyàn pé mo fẹ́ gbàwẹ̀, ó wá jẹun tán láàárín ìṣẹ́jú 15,
Ó tún wà lọ yẹn jẹ.
ó wá rí fúra yẹn tí mo fúra yóò tó mú náà ni.
Ẹ̀ pẹ́dà tó tún wáyé ń kọ́.
Gbogbo lẹ́yìn kò bá rẹ̀ jẹ́, ìgbẹ́ tó bàjẹ́ ó dìgbà tí àbájá bá ti yọ. Ẹyẹ fún àyìn nọ́mbà tó tẹ́ 1 2 3 so 4 5. Ẹ̀dàkùn lẹ́yìn máa àwọn èèyàn ó ti tó 3 4 1 5 1 1 tó lásìkò wà lẹ́kùn sàmìlẹ̀.
Salaam alaikum. Alákùnrin yìí máa sámú tẹ sọ ní ẹ̀ka yẹn pé tí ọba fẹ́ kí lẹ́yìn ìmáàmù tó bá ń fásitì. Tó ń fásitì. Ìmáàmù tó ń fásitì. Ṣé ti ẹni pé táwọn yẹn bá kóra wọn jọ láti kí ní
Ẹ má sì ń gbọ́ o, ìmáàmù tó slow káàkì lẹ́yìn ìmáàmù, káàsì lẹ́yìn ìmáàmù tó bá slow òun ló dáa jù.
ló dà ní ìsàsùn pé tẹ́yìn bá fẹ́ kí lẹ́yìn ìmáàmù tó ń fásitì tó ń sáré kí bí àwọn ọmọ tó ṣe gbàgbé nǹkan tó ń sọ yẹn.
Èèyàn fẹ́ ẹ̀hẹ́n káàkì lẹ́yìn ìmáàmù yẹn, ìmáàmù tó tẹ́ kó fast ní káàkì lẹ́yìn rẹ̀ ó dáa jù kí a lọ dá nǹkan wa kí àbí ká kóra wa jọ lẹ́yìn òru lọ.
Kí ká dáa kí ní dàmú tó yẹ ká kí ásámù yẹn náà.
Èyí tí mo sọ lápèjú ẹni sí pé ká lọ ká bá ìmáàmù kí òun ni the best. Ó fast ó slow. Àyàfi tá a bá mọ mọ́sálásí míì sẹ́kẹ́tìrì sí, tá a bá mọ mọ́sálásí míì tí èpé arákùnrin akóra wa jọ nínú agboolé torí kò dáfá gbogbo àwọn eléyìí ẹ̀tún akáwọn obìnrin jẹ́ máa jẹ lẹ́fìlà fún wọn, gbogbo àwọn aráàlú wọn dáadáa lẹ́yìn òní. So bá yẹ pé mọ́sálásí lè yẹn, bá yẹ pé mọ́sálásí mi wọ́n wà bẹ́ akọ́dà bá tó yà ń sọ́jà tó kẹ́ fẹ́ jẹ́ àǹfààní jẹ̀mọ́ èyí lè lọ bẹ̀. Number 2. Alaikum salam.
Nípa àníyàn náà ni mo fẹ́ béèrè. Tí èèyàn bá fẹ́ kírun ọ̀ranyàn, só ní kí èèyàn.
Gbogbo ní abẹ́sẹ̀ láyẹ̀ gbọ́dọ̀ àníyàn, àmọ́ àníyàn àìfẹnu ikọ́lá gbọ́rọ̀ rú awẹ́ èyàn gbọ́rọ̀ rún àwọn. Lápẹjú ní sin ìrún ta kítán ní asri ni ẹ wá gbọ́ tán pé Allahu Akbar kílẹ̀ wí, wọ́n ti pàlásàrì, ẹ wá ń bọ̀ wá ṣe pé ẹ fi sọ́ọ̀bù lẹ̀ ọ̀nà ẹ̀ ń bọ̀ ọ̀nà àníyàn ti dúró.
Èyí tá a máa ṣe nàwọ́ tó bá.
Kò sí lára ẹ̀sìn, kọ́lẹ̀ yóò jìyà rẹ̀. Kò sí lára ẹ̀sìn ara bídíà ni, kò sí bídíà ni, bídíà bá kéré, gbogbo tí bá fi lè mú ọnú ẹ̀sìn tánà bí ò bá fi lè sọ èyàn jìyà rẹ̀, èyí tó ní gbalada rẹ̀. So àníyàn ti dó ẹsàlọ́lá wọ́n sì kọ́mọ̀ àníyàn ti dó bá wọn, àwọn kẹ́kẹ́ wọ́n tẹ́wọ́ síta ni. Ẹ bá bí bá pé èèyàn sọ fọ́lọ́ wa pé Ọlọ́run ọbọ̀ orí yẹn tánu, ẹni òun wá sàníyàn dáadáa, bàbá yẹ kọ̀m̀pìtì àníyàn ni, ó yẹ kẹ́ ẹ sọ déètì irun tẹ́ ń kí kọ́mbà miss, kẹ́ ẹ sì sọ àdírẹ́sì bí tẹ́ ti ń kí, kẹ́ ẹ jẹ́ pé ìmáàmù tí mo ń kí o, ìmáàmù Fatima, ìmáàmù bàbá kọ́lẹ̀ bá àmọ̀rún tí wọ́n kí, èmi ó kọ̀ mí sí dé, wọ́n mọ́ dùn ní o, ẹ má sì gbé títí Dáúdà o.
Àwọn àbá kan tó kọ́ rẹ pé tí èèyàn bá fẹ́ kí èèyàn ní ẹ̀ka sàn ẹ̀ka lẹ́ nǹkan kan kọ́ ẹ pé kí èèyàn máa dà níyàn.
Làákàyè ló lóhùn, ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ yìí. Gbogbo bá ti jẹ́ ìbádà delil ẹ̀rí látọ̀dọ̀ Ànábì, ẹ lo làákàyè.
Ó lo fundamental.
Sí ọ̀rọ̀ ẹ̀sìn evidence pé ànábì sà kírun, ẹ lè rí àdìsí kan láyé níta àdìsí pé ẹ̀dà níyàn bá fẹ́ kírun, ẹ̀dà níyàn bá fẹ́ gbàwẹ̀, but ẹ lè wá rí inú àdìsí pé ẹ fẹ́ kírun o ìnáwó ẹ̀tú wọ́n yẹ ṣe bẹ́ẹ̀.
Ìyàwó
Number 3.
Sàwọn àlejò nípa ọ̀rọ̀ jàmá tí ó ń kírun lẹ́yìn mọ́mù tí mọ́mù dáná bàjì tó ń já sí pòun bá wọn láti bẹ̀rẹ̀.
Wa alaikum salam.
So ìgbà tí mọ́mù sálámà tó ń try láti complete ẹ̀, ẹlòmíì gẹ́gẹ́ bí ó ṣe wá, wọ́n sọ pé tẹ́lòmíì bá dé, ó lè join ẹni tó ń kírun. Ẹni tó sì kírun náà ó náà san bàjí. Ṣé ẹni tó wá bá tó join ìrun tóun náà tún san bàjí lẹ́yìn ìgbà tó ń bá kìtì ẹ̀ tán?
Ok, ìmọ̀ eléyìn ìmọ̀. Number 4. Ah, call place go. Oh yeah.
Mo gbọ́ níbi kan, wọ́n ní tí èèyàn bá fẹ́ tìláwà Quran, pé tó lọ́lá jù ni pé kí èèyàn ṣe àlùwàlá.
Okay. Okay.
Tí èèyàn bá ṣe àlùwàlá, ṣó pọn dandan kí ládàá yẹn ju èyí tí ò fi ṣe àlùwàlá lọ?
Wọ́n yà wọ́n ka Quran, wọ́n ló dáa kí ẹ sálọ̀ àlá, kìí sí ọ̀ràn yẹn ló gbà tí yóò bá ti ní ẹ̀gbẹ́ lára. Bí ẹ bá sálọ̀ àlá, wọ́n á ní sẹ́yìn ògbà ládá ju ẹni tí ládá tọ́kàn gbà ní pé ládá pọ̀ sí kí ni ọwà lálù àlá. Lára pé wà lálù àlá náà ní gbà.
Ẹni tó
Nọ́bà lápá tó nọ́bà bí ẹ bá sọ yẹn màkà lọ náà ni. Nọ́bà náà
Fún ìbéèrè mi ni pé bóyá èèyàn tọrọ nǹkan lọ́wọ́ Allah, èèyàn wá ṣàdéhùn pé ah, tó bá ṣe nǹkan yìí fún mi, ń gbààwẹ̀ fún ọ. Bóyá kò wá kádàrá pé nǹkan náà bọ́ sí. Èèyàn á rò pé ìgbà tó ti ṣe fún mi gbà.
ẹ̀yìn ní ṣe náà nù.
Ṣé ó ní àtakò àbí ìwà?
Kò látakò. Èèyàn sọ pé lápèjú ní sí Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún mi, mo fẹ́ ṣe ìdánwò tí n bá fi lè mú first class, bá mú gbogbo sẹ́yìn, bá mú decision, ah, ń gbà ọ̀rẹ́ mẹ́ta fún ọ. Èèyàn wá ṣe gbogbo, èèyàn mú decision nínú méje, èèyàn mú mélòó? Èèyàn mú mẹ́fà, èèyàn tí jẹ gbèsè. Tó gbé nǹkan tí èèyàn request ò complete, tí yóò bá ṣe èèyàn ṣẹ̀ sẹ́kẹ́tì sí. Àmọ́ tí nǹkan yẹn bá complete, tí yóò bá ṣe lèèyàn ṣẹ̀ sẹ́kẹ́tì sí. So bó ti rí nìyẹn. Níparí,
Ẹni tó dáa kí àwọn ṣèlérí fọ́lọ́run àwọn ẹ̀dá.
wọ́n sọ́dá kí ẹ̀mọ́ ṣe ìlérí, ó èyàn lè ṣe. Ànábì kan àdísítà ànábì kọ̀ fún wa, kéèpá ànábì kọ̀ fún apápátá. Ànábì ò fẹ́ kí kò fẹ́ dára sí alọ́rùn ni. Kìí ṣe pé haramu ni kí ẹ ṣe ìlérí pé Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún mi, ní ṣe nǹkan báyìí fún ọ. Because ànábì kó à ń jánu kí ẹ ṣe tó láàrin padà sọ bí àdísì pé ẹni bá ṣe ìlérí kó ṣe kéde yìí kó tán san rẹ̀. Àmọ́ sí nígbà míì bí yóò bá sọ́ra, aláì yóò jẹ gbèsè. Ọlọ́run ó mú àkíní yẹn tó láti ní Ọlọ́run ìmú ọmọkùnrin ni, ìmú ọmọkùnrin tí wọ́n ọmọkùnrin ti pẹ́ láti jọ yìí, ìmú ọmọ ní ìmú ọmọ láti 20 years ló ti ṣèyàwó tí ò rọ́mọ, tó fi lè ṣe ọmọ fún mi Ọlọ́run, à ń gbà wẹ́ sí tìlera wọn ni. Ṣe ó yà kẹ́ fẹ́ tán yẹn pé ọ̀sẹ̀ àgbákò bá mi lè fọ́ ọ̀sẹ̀ àgbákò ọgbà ni sẹ́gẹ́tì sí níparí.
Ṣé bẹ́yẹn bá ń gbàwẹ̀ tí ò jí sáàrì, ó só láwẹ̀?
Bẹ́ẹ̀ bá gbáwẹ̀ tí ó bá jí sáàrì, ó láwẹ̀, àmọ́ kò ní gba ládàá sáàrì. Ó kọ̀ lẹ́kọ́ tó náwó yà yìí.
Ẹ̀yin náà.
Ok, náà níparí.
Ẹ̀ dáhùn.
Ó ní ládàá àwẹ̀, àmọ́ kò ní ládàá sáàrì, ó lè gbàwẹ̀ bẹ́ẹ̀ náà. Sí ẹ̀ ní dáadáa èyàn lè ṣe sínú àwọn àsìkò tó sì dá kí ẹ máa ṣàdúrà ló wà. Kọ́dà àwọn àdúrà tá àdúrà láti kọ́dìrì, èyàn tí wọ́n kún ní sùn, èyàn lè fi sáwọn táìmù yẹn. Sẹ́kẹ́tìrì sí tó bá ti di bí láti bí 4:30 kí yẹn fi síbẹ̀. Allahumma innaka afuwun tuhibbul afwa subhanaka Allahumma. Kò sí kẹrí mú bẹ́ẹ̀. Subhanaka Allahumma wa bihamdika. Ashhadu an la ilaha.